Ẹ káàbọ̀ sí orí ètò yín, ètò wa yìí náà ní Yorùbá Nation. One nation, Yorùbá Nigeria, we must live. Èyí tí a jẹ̀yà ti tó gẹ́, we must live. A dúpẹ́ o, Ọlọ́run padà ṣe fún wa o. Gbogbo ọmọ Yorùbá, ẹ tẹ́tí kẹ́ ẹ wá gbọ́ ohun àrà tọ́lọ́run ṣe fún wa. Kí lọ́lọ́run ṣe fún wa? Ẹ fẹ́ gbọ́ ohun àrà, ohun gidi tí Ọlọ́run ṣe fún wa yìí, ó kọjá díẹ̀. A ti ṣẹ́gun ọ̀tá arẹ́yìn odi o, ṣùgbọ́n kò tí ì tán, kò ì tán síbẹ̀ o. Àṣé èèyàn nìkà, ìkà lèèyàn. Ẹ gbọ́ bí àṣírí Muhammadu àti Àtíkù ṣe tú lórí One Nation Yorùbá o. Ẹ wá wo bí àṣírí Muhammadu àti Buhari, Muhammadu Buhari àti Àtíkù, ẹ wá wo bá àṣírí wọn ṣe tú lórí One Nation Yorùbá. Lọ́wọ́lọ́wọ́ báyìí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ipò tí Bọ́lá ààrẹ, odidi ààrẹ Bọ́lá Tinubu wà báyìí, tẹ́ bá ń gbọ́ hot seat, which is what is in hot soup, nítorí wípé kí ni ṣe rí Muhammadu Buhari àti Àtíkù, àwọn ẹbí Fúlàní, wọ́n ti ń gbógun dìde. Bọ́lá Ahmed Tinubu ti wọ wàhálà lọ́wọ́ tani? Lọ́wọ́ Àtíkù àti Buhari, nítorí ọ̀rọ̀ àwọn Fúlàní ni o. Kí ló fà á? Kí ló ṣẹlẹ̀? Ṣé ni àwọn Fúlàní tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, nítorí ọ̀rọ̀ One Nation ni Tinubu ṣe wọ wàhálà. Buhari sọ fún Bọ́lá wípé òun bú òun, òun sọ kiri, ó tún fún òun gan kọrin, ó ṣèkínní, ó lulẹ̀. Ó ní ó tún sọ lẹ́lẹ́kejì pé òun ṣèkejì, òun lulẹ̀. Ó lóòtú wá sọ lẹ́lẹ́kẹta pé òun ṣèkẹta, ó lulẹ̀. Tó àfẹ́mọ́ bí ìwọ náà ó ṣe ṣe tiẹ̀ náà. Wọ́n sọ fún un wípé màá bá ẹ débi pé ìwọ gan ẹ̀ẹ̀kan ló ti lulẹ̀, ò ní rí mi ṣe. Kí wá ní gbogbo ète àti ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ tí Muhammadu Buhari ń dá o? Ẹ wá gbọ́ ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ tí ó ń dá. Ní báyìí, ẹ gbọ́, nígbà tí Buhari ti sọ fún odidi ààrẹ orílẹ̀-èdè pé ìwọ náà máa lulẹ̀, ẹ dákun, ìlulẹ̀ kí ló fẹ́ lu o? Ẹ jọ, ẹ pín comment káàkiri all over. Ẹ jẹ́ kí àwọn ènìyàn mọ̀ wípé ọ̀gá wa ààrẹ Tinubu gbìyànjú àti fún àwa Yorùbá ní òmìnira tiwa o, ṣùgbọ́n omi àwọn ọ̀tá fẹ́ pọ̀ ju gàrí wọn lọ báyìí, ṣùgbọ́n a ò ní gbà. Nílé ìgbìmọ̀ aṣòfin, wọ́n ní ká padà sí regional government ti tẹ́lẹ̀, ṣùgbọ́n Àtíkù ní o, Àtíkù àti Buhari ni wọ́n jọ gbìmọ̀ wípé sẹ́ẹ̀ Yorùbá ò ní lọ, nítorí wípé wọ́n mọ̀ pé tí Yorùbá bá lọ, ìjẹ́ máa dí mú àwọn lọ́wọ́ nìyẹn. Ṣùgbọ́n Àtíkù náà mẹ́ńtónì, ó mọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò kéré nínú ayò òṣèlú. Ó mọ̀ pé striker ní lọ́tọ̀. Ó mọ̀ wípé ó ń gbá wájú, ó ń gbẹ̀yìn, ó ń gbá lórí bàbá ni. Ṣé làtìkù lọ bá Buhari ni o? Wọ́n jọ gbìmọ̀ láti yọ Bọ́lá lórí oyè, láti yọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí oyè, nítorí wọ́n mọ̀ pé tí Tinubu bá ti ṣe nǹkan wọ̀nyí, tó ti ṣe ohun tó sọ yìí, Yorùbá máa bọ́ lọ́wọ́ àwọn ni o. Tí Yorùbá bá sì bọ́ lọ́wọ́ àwọn, ìjẹ́ tún dí mọ́ àwọn lọ́wọ́ nìyẹn. Ó mà ga o. Yorùbá ní àkínbá ní sùkà fani nítan ya, òwe àtijọ́ nìyẹn o. Àwọn àrò tá a gbà sí ara wa, àwọn gan-an nìṣòro wa. Ó mà ga o. Òun la ṣe ń pariwo, òun la ṣe ń pè yín, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbà, ẹ jẹ́ ká dìde fún One Nation. Ẹ̀yin tèmi, ẹ dìde, ẹ jẹ́ ká jà. Òun là ń pariwo wípé Yorùbá Nation la fẹ́, Yorùbá tiwa la fẹ́, Yorùbá tiwa la fẹ́. A ò fẹ́ ìlú onílùú, àfẹ́kàrè kọ́ máa jẹ gàba lé wa lórí.
A ò fẹ́. Ẹ sì máa pariwo total freedom, total freedom for our chief, olóyè wa Adéyẹmọ, olóyè Sunday Ìgbòho, Ìgbòho ṣà, owó baba dami, ẹkùn ọkọ̀ Fúlàní. Mo kí yín bàbá. Ṣẹ́rí total freedom wọn la fẹ́. Ká máa pariwo total freedom wọn. Wọ́n ní láti filẹ̀ nítorí pé òun nìkan ni Yorùbá tún gbójúlé, òun nìkan ni Yorùbá tún mọ̀ o. Torí àìjẹ́ bẹ́ẹ̀, ìyà yìí pọ̀ tó. Ẹ jẹ́ ká wo àwọn àtẹ̀jíṣẹ́ tí àwọn ènìyàn ń sọ nípa rẹ̀ náà. Yorùbá nation, no going back. Yorùbá nation now now. Total freedom for Chief Sunday Adeyemi Adeyemo Igboho Oòṣà and all alligator for Yorùbá nation. God bless you all and we remain blessed. Yorùbá nation now now. Total freedom for Adeyemo Igboho, our hero. Yes, that's what we want. We want freedom for our boss. We want freedom for our leader. We want freedom for our hero. Yes. Yoruba nation, we will not go back, and total freedom for Chief Sunday Igboho. Yes. Inú mi ń dùn fún àwọn àtẹ̀jíṣẹ́ nítorí pé àwa gan ti ṣe kíni, a ti yarí, a ti kọ̀ láti jẹ ẹrú ẹnìkankan mọ́. Total freedom for Sunday Igboho Oòṣà. Yorùbá nation, no going back. Yes, no going back, my people. We must let them know that we will not stop until we achieve our aim. Freedom for Sunday Igboho. Give us Yorùbá nation. Yes, we need it. Yorùbá nation la fẹ́. Yorùbá nation is the last solution. Yorùbá nation, no going back. We want total freedom for Olóyè Sunday Igboho Oòṣà. Yes. Ẹ wo àwọn nǹkan tá a fẹ́ nìyẹn. A fẹ́ òmìnira tiwa. A fẹ́ bọ́ lọ́wọ́ ogun amúnisìn Fúlàní. Ó ti tó, èyí tó mú wa sí ti tó, a ò ṣe mọ́. Má fokó omi dànù, ọjọ́ kan là á kọ́. No more Yorùbá o. Ẹgbọ́n tẹ́lẹ̀ sọ, no more Yorùbá. It has expired in 2014. Let's go to our own nation, our own dear nation. Total freedom for Chief Sunday Igboho Òòṣà Adéyẹmọ. Yes, bàbá wa Sunday Igboho Òòṣà, a fẹ́ òmìnira fún wọn. Ẹ jọ̀wọ́, ẹ fún wọn ní total freedom wa. Èyí tí a jẹ̀yà ti tó, a ò fẹ́ mọ́. Èyí tá a jẹ̀yà ti tó o. Ẹ tún gbọ́n tẹ́lómi tún sọ, Yorùbá nation is what we want. Total freedom for Chief Sunday Igboho. Yes, that's what we want. That's what we need. It is Yorùbá nation we want, and there should be total freedom for Chief Sunday Igboho Òòṣà. Yes, tó a ò ní ní jù báyìí lọ. Yorùbá nation freedom, total freedom for Chief Sunday Igboho. That's what we want. No going back. We will not surrender until we achieve our aim, until we achieve it. We no go stop going o. We no go stop this matter as far as this country is concerned. E better make everybody what? Make everybody go separate way. Tó a ò nídìí jù báyìí lọ. Ẹ̀yin ènìyàn mi, ẹ jẹ́ kí a máa pariwo kí wọ́n lè mọ̀ wípé a nílò òmìnira tàwa náà. We says thanks for subscribing. Ẹ bá wa tẹ àtẹ̀jíṣẹ́ kiri, ẹ subscribe, ẹ share, ẹ like, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé yes, this is what we need. Yorùbá nation ni, no going back. Until I see you next time, oh my people, until I hear you now next time, still on this matter, still on this station náà ni o. Yorùbá nation, no going back. This is what we want. We says to you goodbye. Ó dàbọ̀.